Ẹ dúró ná, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí Ẹfúnṣetán Aníwúrà, ìyálòde tilẹ̀ Ìbàdàn, tó fi ní kí wọ́n lọ́ọ́ pa ẹrúbìnrin rẹ̀ tó lóyún, tó ní kán lọ́ọ́ pa toyúntoyún? Kí nìgbẹ̀yìn ikú ẹrúbìnrin yìí? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí Ààrẹ Látòòsà tó fi dáná ogun pẹ̀lú ìyálòde Ẹfúnṣetán Aníwúrà nílẹ̀ Ìbàdàn nígbà náà? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ dé ìparí fídíò yìí, bá a sì máa mú ohun tó ní í ṣe pẹ̀lú ìtàn aáwọ̀ láàrin Ẹfúnṣetán Aníwúrà àti Ààrẹ Ọ̀nà Kakanfò Ààrẹ Látòòsà nílẹ̀ Ìbàdàn. Ó yá, ẹ já lọ sínú ìtàn.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Eléyìí tí a tún mú wá, òun náà ni ìtàn nípa obìnrin bí ọkùnrin, obìnrin takuntakun, obìnrin tó lágbára, tó lámìlaka nílẹ̀ Yorùbá. Tí a bá ń sọ̀rọ̀ àwọn obìnrin takuntakun nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, ọ̀kan pàtàkì ni Ẹfúnṣetán Aníwúrà tó di ìyálòde ẹlẹ́ẹ̀kejì nílùú Ìbàdàn. Ẹfúnṣetán Aníwúrà ó lówó, ó lọ́lá, ó lọ́rọ̀, ó sì ní ìfọ̀nlé-èékánná nígbà ayé rẹ̀. Ẹfúnṣetán Aníwúrà ní ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé ó ní obìnrin tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá jùlọ nígbà ayé rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àríyànjiyàn ó máa ń wáyé láàrin àwọn ọmọ Yorùbá tó mọ ìtàn dáadáa lórí ẹni tó tọ́lọ́run kẹ́ jùlọ láàrin Ẹfúnṣetán Aníwúrà àti Madam Tinubu. Tí ẹ bá sì gbàgbé, tí ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, a ti mú ìtàn Madam Tinubu wá, a ti mú wá fún yín lórí ìkànnì yìí. Bákan náà, a ti sọ nípa ìgbésí ayé Madam Tinubu, bó ṣe di afọbajẹ nílùú Èkó nígbà ayé rẹ̀. Kò sí ìfìdímúlẹ̀ àkọsílẹ̀ nípa ọjọ́, oṣù tàbí ọdún tí wọ́n bí Ẹfúnṣetán Aníwúrà sáyé, ṣùgbọ́n àròbá kan sọ wípé láàrin ọdún 1790s ni wọ́n bí Ẹfúnṣetán Aníwúrà. Ọmọ Ẹ̀gbá ni bàbá tó bí Ẹfúnṣetán Aníwúrà ní agbègbè Ẹ̀gbá Òkè Ọ̀nà. Ògúnrìn ní orúkọ bàbá tó bí Ẹfúnṣetán Aníwúrà. Oníṣòwò paraku ni ìyá tó bí Ẹfúnṣetán Aníwúrà. Lọ́dọ̀ ìyá rẹ̀ sì ni ó ti ní ìrírí, ìmọ̀ àti ẹ̀kọ́ nípa káràkátà ọrọ̀ ajé. Nígbà tí Ẹfúnṣetán Aníwúrà tó dàgbà ni òun náà bẹ̀rẹ̀ sí í ṣòwò, ó bẹ̀rẹ̀ sí í dókòwò káràkátà. Àwọn nǹkan èlò tó níye lórí ni Ẹfúnṣetán Aníwúrà ló máa ń tà nígbà náà. Oríṣiríṣi ẹ̀ka òun ni Ẹfúnṣetán Aníwúrà ti dókòwò. A máa ta àwọn nǹkan ètò ọ̀gbìn tó níye lórí dáadáa bíi tòbákò, bíi kòkó, bíi obì àti àwọn nǹkan míì. Kódà a gbọ́ wípé ó máa ń ṣe òwò nǹkan ìjagun débi pé ó làmìlaka. A máa gbé nǹkan oko, èrè oko, a máa gbé lọ sí òkè òkun bíi àwọn ilẹ̀ Europe àti àwọn orílẹ̀-èdè míì káàkiri àgbáyé nígbà náà. Okòòwò káràkátà ló gbé Ẹfúnṣetán Aníwúrà délùú Ìbàdàn. Nígbà tó délùú Ìbàdàn, okòòwò rẹ̀ tún bẹ̀rẹ̀ sí í búrẹ́kẹ́, ó bẹ̀rẹ̀ sí í gbèrú sí i lásìkò tó dé ìlú Ìbàdàn. Ó bẹ̀rẹ̀ sí í gbilẹ̀ débi pé ó di gbajúgbajà káàkiri ilẹ̀ Yorùbá, ilẹ̀ Áfíríkà nígbà ayé rẹ̀. Ìtàn sọ wípé àwọn ẹrú tí wọ́n ń ṣiṣẹ́ fún Ẹfúnṣetán Aníwúrà Wọ́n lé ní 2,000, tó sì jẹ́ wípé òun ni ó fẹ́ẹ́ ní ẹrú tó pọ̀ jùlọ nígbà náà. Owó, ọlá àti ọrọ̀ tó ní ló mú Ẹfúnṣetán Aníwúrà dá sí ọ̀rọ̀ ìlú, pàápàá jùlọ ọ̀rọ̀ ìṣèjọba, ọ̀rọ̀ òṣèlú ìlú Ìbàdàn nígbà náà. Ní nǹkan bíi ọdún 1860 ní Ẹfúnṣetán Aníwúrà ló di ìyálóde ìlú Ìbàdàn. Òun sì ni ìyálóde ẹlẹ́ẹ̀kejì nínú ìtàn ìlú Ìbàdàn títí di òní. Ìtàn ìgbésí ayé Ẹfúnṣetán Aníwúrà ó tún jẹ́ ìfìdímúlẹ̀ àti ẹ̀rí wípé kò sí ẹ̀dá ènìyàn tí kò ní ṣùgbọ́n tiẹ̀, kò sí ẹ̀dá ènìyàn tí kò ní ìṣòro tiẹ̀. Bí Elédùmarè bó ṣe kẹ́ tó, tó lówó, tó lọ́lá, tó lọ́rọ̀, tó lẹ́sìn lẹ́ẹ̀kan, síbẹ̀ kò fi ọmọ kankan sáyé lọ o. Ìkúnlẹ̀ kan ṣoṣo ni Ẹfúnṣetán Aníwúrà ló ní lọ́jọ́ ayé rẹ̀. Ìbànújẹ́ ibẹ̀ wá ni pé lọ́jọ́ ìkúnlẹ̀ kan ṣoṣo yìí náà ni ọmọbìnrin tí kò bá jẹ́ ọmọ kan tó bí sáyé ni ọmọ náà tó padà lọ sọ́run, tó túmọ̀ sí wípé ọjọ́ tó bí ọmọ náà ni ọmọ náà kú. Ó lágbára o. Ìṣẹ̀lẹ̀ ikú ọmọ rẹ̀ obìnrin yìí lọ́jọ́ ìkúnlẹ̀ ó mú ìpòrúurú ọkàn, ó mú bá Ẹfúnṣetán Aníwúrà, ó dùn ún, ó dùn ún déegun, ó sì bà á nínú jẹ́ gidigidi. Bíi oṣù 6 ni Ẹfúnṣetán Aníwúrà ló fi sunkún ẹ̀dùn ikú ọmọ rẹ̀ kan ṣoṣo tí kò bá bí, tí kò bá fi sáyé lọ ni ó dùn ún tó fi pàṣẹ fún gbogbo àwọn ẹrú rẹ̀ wípé òun ò gbọ́dọ̀ rí ẹnì kankan nínú àwọn ẹrú rẹ̀ kó ní ìbálòpọ̀ débi wípé wọn ò lóyún tàbí wọn ò bímọ, tó túmọ̀ sí wípé òun ò gbọ́dọ̀ rẹ́nì kankan nínú àwọn ẹrú rẹ̀ nígbà náà tí yóò lóyún tàbí tí yóò fúnyàn lóyún débi wípé wọn ò di ẹni tó bímọ. Ṣùgbọ́n a rí ọ̀kan nínú àwọn ẹrúbìnrin nínú àwọn ẹrú rẹ̀ tó fọwọ́ pa idà Ẹfúnṣetán Aníwúrà lójú. Ẹrúbìnrin yẹn ó sorí kunkun, ó ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin, ó sì lóyún. Nígbà tí àṣírí tú tí Ẹfúnṣetán Aníwúrà tó mọ̀ wípé ẹrúbìnrin rẹ̀ yìí ó ti ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin, ó sì ti lóyún, Ẹfúnṣetán Aníwúrà kò rò lẹ́ẹ̀mejì tó fi pàṣẹ pé kí wọ́n lọ pa ẹrúbìnrin náà dànù toyúntoyún. Ṣebí ọlọ́lá ọlọ́rọ̀ ni Ẹfúnṣetán Aníwúrà, ó ti rò wípé pẹ̀lú bóun ṣe lówó tó, bóun ṣe lọ́lá tó, bóun ṣe gbajúmọ̀ tó, àṣegbé ni ohun gbogbo tí òun bá ṣe, kò sì sí ẹnikẹ́ni tó tó yẹ òun lọ́wọ́ wò. Ìwà ìkà, ìwà òkúròrò ó ní àwọn Ìbàdàn ó ní wọ́n ka ìwà Ẹfúnṣetán Aníwúrà sí nígbà náà. Ẹni tó jẹ́ ààrẹ ọ̀nà kakanfò nígbà náà, ìyẹn ààrẹ Látòsà, ó bá gba ọ̀rọ̀ náà kan rí, ó gbéná ìjà kaná pẹ̀lú ìyálóde Ẹfúnṣetán Aníwúrà. Lẹ́yìn ọ̀rẹyìn, ààrẹ Látòsà ó papà rẹ́yìn ìyálóde Ẹfúnṣetán Aníwúrà. Ṣùgbọ́n bá méjì ni ìtàn sọ nípa ikú ìyálóde Ẹfúnṣetán Aníwúrà. Ìtàn kan sọ wípé fúnra Ẹfúnṣetán Aníwúrà ló gbẹ́mìí mì, ló pa ara rẹ̀ kí ọwọ́ ààrẹ Látòsà kó má bàa tẹ̀ ẹ́. Ìtàn míì sọ wípé àwọn méjì kan nínú àwọn ẹrú rẹ̀ ni wọ́n yín lọ́rùn lójú oorun tó fi gbẹ́mìí mì. Nígbà tí ìròyìn ikú ìyálóde Ẹfúnṣetán Aníwúrà tó kan àwọn ará Ẹ̀gbá lára, ìròyìn náà bà wọ́n nínú jẹ́, inú bí wọn, wọ́n gbarata.
Wọ́n sì pinnu láti ṣe ìwádìí láti mọ irú ikú tó pa ọmọ wọn, ìyẹn Ìyálòde Ẹfúnṣetán Aníwúrà nígbà náà. Wọ́n wá sílùú Ìbàdàn, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Nínú ìwádìí wọn ni wọ́n ti mọ̀ wípé ẹni tó jẹ́ àgbàtọ́ ọmọ, ìyẹn ọmọ tí Ìyálòde Ẹfúnṣetán Aníwúrà tó gbàtọ́, torúkọ rẹ̀ ń jẹ́ Ikúkọ̀yí, wọ́n mọ̀ wípé òun ló gbàbọ̀dè pẹ̀lú Ààrẹ Látòòsà tí wọ́n fi rí Ìyálòde pa nígbà náà. Ìṣẹ̀lẹ̀ ikú Ìyálòde Ẹfúnṣetán Aníwúrà ó tún jẹ́ ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ Yorùbá kan tó ní bíkú ilé ò bá pani, tòde ò lè pani. Ibí náà ni a ti máa dánu dúró nínú ìtàn ìgbésí ayé obìnrin takuntakun, obìnrin bí ọkùnrin, Ẹfúnṣetán Aníwúrà, tó jẹ́ ìyálòde ẹlẹ́ẹ̀kejì nílùú Ìbàdàn. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti bá ní ṣíà fídíò yìí kó lè káàkiri àgbáńlá ayé, kẹ́ ẹ sì rántí láti tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè mọ láǹfààní láti mọ rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ sì má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ lè máa gbádùn wa síwájú àti síwájú sí i.